Bó bá ṣe jẹ́.
Ọ̀gá àwọn onímọ́tò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pàṣẹ ẹ̀dínwó lórí ọkọ̀ èrò. Alága àwọn onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Park Management System (PMS), Abdulwasiu Tomiwa Ọmọlẹ́wà tí àwọn èèyàn mọ̀ sí Tommy, ti dá sí owó ọkọ̀ tó gbówó lórí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó sì ti pàṣẹ ẹ̀dínwó lórí owó ọkọ̀ tó gbówó lórí náà. Àṣẹ yìí wáyé nítorí owó ọkọ̀ tó gbówó lórí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọmọ iléèwé àti àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣẹ̀ ń padà sẹ́nu iṣẹ́ wọn ni wọ́n ń ké gbàjarè wípé owó ọkọ̀ ti gbówó lórí jù. Ìkéde yìí wáyé ní ọjọ́ 5 oṣù kínní ọdún 2026 nígbà tí alága náà lọ ṣe àbẹ̀wò sí àwọn ibùdókọ̀ ọkọ̀ lóríṣiríṣi ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni ó ti sọ fún àwọn awakọ̀ láti mú owó ọkọ̀ wá sílẹ̀ nítorí kò rọrùn fún àwọn ará ìlú. Ó tẹ̀síwájú pé ẹnikẹ́ni tí kò bá tẹ̀lé àṣẹ náà, ìjìyà ńlá wà fún onítọ̀hún. Nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ wípé àyẹ̀wò náà ṣe kókó nítorí láti ki ọwọ́ àwọn jẹgúdújẹrá awakọ̀ náà bọṣọ. Àyẹ̀wò náà sì dùn mọ́ àwọn ará ìlú nínú. Ọ̀pọ̀ èèyàn ni ó ti ń gbóríyìn fún alága fún iṣẹ́ ribiribi tí ó ṣe náà. Alága náà tún gbóríyìn fún Gómìnà Mákindé fún àtìlẹ́yìn àti ìfẹ́ tí wọ́n ní sí àwọn ará ìlú. Bí ẹ ò bá gbàgbé, ní ọdún 2020 ni Gómìnà Mákindé yan àwọn aṣojú sí ibùdókọ̀ kọ̀ọ̀kan láti máa ṣe àmójútó gbogbo ọkọ̀ èrò. Àwọn tí ó yàn náà ni máníjà páàkì, igbákejì máníjà, sẹ́kítírì àti tírẹ́ṣọ́rà àti àwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ọdún 2023 ni gómìnà wá yan Alhaji Olúwatọ̀míwá Ọmọlẹ́wà gẹ́gẹ́ bí alága, ó sì yan Alhaji Kasali Ajísáfẹ́ Lawal gẹ́gẹ́ bí sẹ́kítírì.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.